Tó kù yìí, mummy mi náà, mummy mi kejì mi. Ìgbà tí mo wọ̀ lóyè, ìyá yìí dúró fún mi, ó dúró tì mí, ó dúró tì mí láti ìgbà tí mi ò níwèé títí di ẹni tó níwèé lẹ́ni tó ń lọ káàkiri. Ọlọ́run dúró tì gbogbo ẹ̀yin tó jẹ́ jáde látara rẹ̀ àtàwa tá a jáde látara màmá náà.
Àmín. Àmín.
Ọlọ́run dúró tì wá.
Àmín.
Ọlọ́run má jẹ́ kó jẹ́ tẹ̀lé-tẹ̀lé.
Àmín.
Màmá yìí lọ bá màmá tèmi náà ni.
Àmín.
Wọ́n jọ close, wọ́n jọ dàgbà níbi kan náà ni.
Àmín.
Bí 10 months ló gbà lọ́wọ́ ara wọn. Àwọn méjì tó kù, bí 10 months ló gbà lọ́wọ́ ara wọn. Wọ́n dẹ̀ kú ní almost the same time tó yẹ kó kú. Màmá tèmi náà lọ sí hospital báyìí ni, màmá yìí náà lọ sí hospital. Wọn ò pẹ́. Àwọn màmá yìí ò dẹ̀, nǹkan tó dẹ̀ máa ń sọ ni pé mi ì fẹ́ kọ́ ọmọ kan wá tọ́jú mi. Nǹkan tó dẹ̀ wá ṣẹlẹ̀ náà rè. So wọ́n ti lọ sí mi wọ́n.
Kọ́lọ́n kó ṣe kú nísìnyí fún wọn.
Àmín.
Ṣe kú nísìnyí fún wọn. Àwọn ọmọ tó ń fi sílẹ̀.
Ẹ̀yin tẹ̀lé wọn dé Germany nígbà tí wọ́n lọ ṣe tolóyè Tolóyè Ìgbòho.
Birthday. Ibẹ̀ ni mo ti pàdé wọn, ta take picture gan.
Bẹ́ẹ̀ ni, màmá jayé jayé ni. Ìgbà tí màmá wà ní Abu Dhabi, èmi wà ní Bogota, Colombia. Màmá yìí, bó ṣe live life ẹ̀ náà ni mo ṣe live life mi. Wọ́n ní Loco International, bíi pé mo ṣe láti pe orúkọ yẹn báyìí, bíi pé mo ń gbọ́ wọn.
International ni. Ẹ ṣé gan ni.
Tó ṣe ń pè mí ní Loco International.
Thank you very much.
Kò síbi tí mi ò lọ.
Ẹ ṣé gan ni.